Ọ̀kànràn òdí, ọ̀kànràn òdìdí ní kèsà àbọ̀ díbàbọ̀ ìyàgbé tí lọ́ọ̀rẹ́ gbọ́ odidi lọ́wọ́ onígbó. Ẹ̀bọ̀ wọn ní ọrọ̀, ẹ̀bọ̀ wọn ní ọ̀sẹ̀ ọgbẹ́bọ̀ orúbọ gbẹ́rù òtẹ̀rù èrò kú èrò ọ̀fà. Ẹ wá wo wá wo kìkì jíjà ẹ mọ́ ní rẹ́kọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ mọ́kọ́ ọ̀kànràn òdí àfèrèbòjò ní wàrà kúkú mọ́ọ̀lù tí wọ́n bá rí yùn bẹ́sẹ̀kẹ̀ tí sọmọ lábìrin ẹ̀ kókó. Ẹ̀bọ̀ wọn ní orú, ẹ̀bọ̀ wọn ní ọjọ́ kí ní parí yùn bẹ́sẹ̀kẹ̀ lọ́mọ jẹ àìkàwọ̀ gbìn ní parí yùn bẹ́sẹ̀kẹ̀ lọ́mọ jẹ. Ọ̀kànràn òdí ifá mi àrè, ọ̀kànràn òdí ifá mi àrè o, ọ̀rọ̀ tí ò sunwọ̀n ifá pa á sẹ́bù. Sinimá yìí ni ẹ̀rà kẹwò ẹ̀sẹ̀ ló gbé jáde.
Excel gbé jáde kasagba sinimá titun Ọ̀kànràn. Ó gbóná rètírètí da jẹnẹjẹnẹ bọ́lẹ̀. Ó dòmìrán, ó ga fíofío, ó mègbòrò lògbòlògbò mílẹ̀ tìtìtì. Ó ń tẹ̀lẹ̀ kàkàkà. Ó sọ kìdílẹ̀ ọba òdìdí abúlé kalẹ̀. Sinimá titun Ọ̀kànràn. Tampan Ọ̀yọ́ West Chapter ló produce yẹ. Adébáyọ̀ Piccolo ló direct yẹ. Ifáṣínà Burako ló coordinate yẹ. Starring Taofik Adéwálé Dìgbòlùjà, Fatai Odò Alálùdé, Bọ́sẹ̀ Akínọlá, Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpó, Mistura Sùnmẹ́yà 2D, Maruf Ọláyíwọlá Òjò Àjàmbàdàn, Adébáyọ̀ Piccolo, Ifáṣínà Burako, Adébáyọ̀ Ológbòjò, Adélékè Gabriel, Wùmí Bello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí, Ọ̀kànràn. Subtitled in English, ó ti jáde sórí VCD nìkan kásàgbà.
Marketed and distributed by Excel Films and Records International. Shop EU 18 and 16, Army Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 008 135 3988. Gbogbo àwọn orin àti sinimá tó ń jáde nílé iṣẹ́ Excel lẹ́tún lè máa rí wò báyìí lórí YouTube, Fuji Music TV.
Sinimá titun Ọ̀kànràn, ó kọjá àfẹnuròyìn. Èyí náà rà kẹ́wò kẹ́gbà.
Ẹ ṣe ẹwà dé ìwọ ni. Kẹ́mu ọmú ọmọ náà ní ọdẹ o.
Sinimá titun Ọ̀kànràn, ó ti jáde. Grab your copy now, now, now.